Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. We thank you, Lord, for your grace. We bless your name. A yìn orúkọ rẹ lógo fún ohun tó ń ṣe nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́ yín, gba ọpẹ́ gbà yín, gba ọpẹ́ gbà yín fún oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. A yìn lógo Jésù, gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, ẹnu rẹ. A yìn fún orúkọ rẹ Jésù, gbọ́ ọpẹ́ Jésù, gbà yín. Ìgbà tọ̀ wá bàbá járe ọ. Mú agbára rẹ lónìí. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe. Ẹ ká yìn ín fún ààbò rẹ̀ lórí ayé wa sẹ́ o. Ẹ ká gbéga torí pé ọ̀rọ̀ rẹ̀ dájú. Ẹ ká gbéga nítorí pé ó jẹ́ alágbára lórí ayé wa. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tó ń ṣe, fún tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká dúpẹ́ fún tí Olódùmarè ń ṣe nínú ayé wa sẹ́. Ẹ ká yìn ín tó ṣe. Let's begin to thank him and let's magnify the Lord for his goodness to us. Ẹ ká yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ fún ìrìn àjò òní. Let's begin to thank him for the journey of today. Ẹ ká yìn Ọlọ́run pé Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwo ṣeun. Wọ́n tó ní gbogbo, wọ́n tó ní gbogbo ọlá. Wọ́n ní mo fi gbogbo ọpẹ́ mi fún. Wọ́n ní mo fi gbogbo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Jésù ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Pé Jésù ṣe. Ẹnu Ísírẹ́lì á yìn ọ́. Ẹnu Ísírẹ́lì á gbé ọ ga. Ẹnu Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ẹnu Ísírẹ́lì á fi ìyìn fún ọ. Ẹnu Ísírẹ́lì á fògo fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣe. Agbanilágbàtàn, agbanilágbàtàn, a yìn ọ́ lógo. A yìn ọ́ fún oore rẹ̀. A yìn ọ́ fún àánú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀kọ́. Ọba tó gbà mí lọ́wọ́ òṣè. Ọba tó ìlójú tì ọ́. Let's lift our voice and just begin to appreciate the King. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Jésù ibi agbára wa, ìmọ́lẹ̀ wa. Thank you, Lord Jesus. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Let's thank him for that love of God towards us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọba tí ò dojú ìgbàgbọ́ tì wá. Ọba tó jẹ́ agbára fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Ìwọ ni mo gbé ga, ìwọ ni mo yìn lógo. Ìwọ ni mo gbogbo ọpẹ́ mi fún. Let's thank him. Let's give that glory to him. Let's give that honor to the Lord. Let's give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó tan ìmọ́lẹ̀ sáyé rẹ̀. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. O tún pọ̀ nípa tágbára. Jésù ṣe. Lift your voice and bless the Lord. Ẹ ká yin Olódùmarè yìí. Ọba ńlá, ọba tó pọ̀ nípa tágbára, olórí ayé. A yìn ọ́. Jésù gbọ́ ọpẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Wọ́n ló tó yìn. Wọ́n ló tó gbéga. Wọ́n ló tó yìn. Wọ́n ló tó gbéga. Wọ́n la gbéga láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún. Ta ló tún tó gbéga bí kò ń ṣe ìwọ? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Atóbijù ò ṣé. Atóbijù a yìn ọ́. Atóbijù a gbé ọ ga. Atóbijù a fọpẹ́ fún. Atóbijù a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun fún ìrìn àjò ìní, for the journey of today. Fún ààbò rẹ lórí ayé wa. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank him for that great love towards your life. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run tí ò fìgbà kan dúró. Orí Ọlọ́run tí kò fìgbà kan yẹ̀ lórí ayé wa. Thank him. Olúwo ṣeun. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo fọpẹ́ fún ọ. Thank him, thank him, bless the Lord. Bless Jehovah God.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó dúró. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ọwọ́ ìbùkún rẹ̀ lórí ayé ọmọ wa. Ọwọ́ ògo rẹ̀. Thank him for that towards you. Thank him for that love of God towards your life. Thank you, Lord, for that love of God towards you. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí, orí olóyè rẹ̀. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù àyàn, Jésù àgbé ọ̀gá, Jésù àfọpẹ́ fún ọ, Jésù àfihàn fún ọ. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord. We bless you, Lord. We worship you, God. We honor your name, O God. We worship your name, God. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run, orí Ọlọ́run lórí ayé wa, orí Ọlọ́run lórí iṣẹ́ wa, orí Ọlọ́run lórí ọ̀nà wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ló ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún ọ, Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Olùgbàlà yìn ọ́ lógo. Jésù fún orí ńlá, fún orí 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 ńlá, orí ìwọ Ọlọ́run, orí ìwọ Ọlọ́run, orí ìbùkún rẹ lórí ayé wa, orí ìbùkún rẹ ló ṣe wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him, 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 thank him. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lift your voice. Thank him. Oyigiyigi o, alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Oyigiyigi o, Olúwa, alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Olúwa, ẹ̀yin máa lólógo jùlọ. Oyigiyigi bàbá, oyigiyigi o. Olúwa, alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù o ṣé o ṣé o nínú ayé mi. Jésù o ṣé o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o lórí ayé wa. O ṣé o ṣé o. O ṣé o ṣé o ṣé o ṣé o. Jésù o ṣé o. Thank him for his love towards alákòóso ohun gbogbo. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. O ṣé o ṣé o ṣé o ṣé. Èmi yóò máa yìn ọ́ o, bàbá ọ̀rẹ́ dà. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá ọwọ́ rẹ̀ dà. Èmi yóò máa yìn ọ́ o, bàbá lórí ọmọ gbogbo. Èmi yóò máa yìn ọ́ o, bàbá.
Ọlọ́run ìyanu, Ọlọ́run gbogbo. Olódùmarè Jésù. Ọba tó pa wá mọ́. Olùpèsè ayé wa, olùjí. Ọba tó dótì wá sẹ́. Ọba tó bá ọmọ òkùnkùn jẹ́ lórí ayé wa o. Alágbára gíga o, ọba mi ńlá. Àìkú àìsá, Olódùmarè. Afọbajẹ Ọlọ́run wa. Jésù. Èmi ó máa yìn ọ́ o, bàbá, fún oore ńlá tó ṣe. Èmi ó máa yìn ọ́ o, bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Óyá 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 óyá. Èmi yóò máa yìn ọ́ o, bàbá, lórí ọmọ. Èmi yóò máa yìn ọ́ o. Lórí ilé. Èmi yóò máa yìn ọ́ o, bàbá, lórí iṣẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Óyá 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 óyá. Èmi yóò máa yìn ọ́ o. Tó yìn, ó tó sìn. Èmi yóò máa yìn ọ́ o. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Ó tó bá àwa yóò máa yìn ó, Olódùmarè. Àwa yóò máa yìn ọ́ o. Lórí iṣẹ́, lórí ẹbí. Àwa yóò máa yìn ọ́ o. Óyá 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 óyá. Àwa yóò máa yìn ọ́. Óyá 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 óyá. Àwa yóò máa yìn ọ́ o. Ó tó bá àwa yóò máa yìn ọ́. Ní ìsìn ńlá, Olódùmarè bàbá. Àwa yóò máa yìn ọ́ o. Óyá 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 óyá. Àwa yóò máa yìn ọ́ lórí ilé, lórí ẹbí. Àwa yóò máa yìn ọ́ o. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó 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 sìn, tó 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 yìn. He deserve all our praise. Ó tó bẹ́ẹ̀, òun ni ọpẹ́ yẹ, òun ni ìyìn yẹ, òun ni gbogbo ògo yẹ fún. Kò sẹ́ni tọ́pẹ́ yẹ fún èṣù. Òun ló ní gbogbo ògo, òun ló ní gbogbo ìyìn lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe inú ayé wa. Kò sẹ́ni tí ò ṣe fún. Mo ní Olúwa ṣe fún ọ, kò sẹ́ni tí ò ṣe fún. Ọlọ́run ṣe inú ayé rẹ. Òun náà fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe inú ayé ọmọ. Thank him in that areas of life that have been good to you. Say thank you to him. Ní ọ̀nà tó ti dára sí wa yẹn, ẹ jẹ́ ká sọ pé ó ṣe é. In that areas of life that God of heaven has been good to you. Say to him, thank you. Ní ọ̀nà tí wọ́n ti dára sí wa yẹn, ẹ o, kò bá yẹ ìwọ tó fún láṣọ tó yẹ o, ẹ thank him. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I said this that the life is not fair. Ayé kò báwo, how do you put it in Yorùbá? Kò dọ́gba, kò because ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wà, bí ọ̀pọ̀lọpọ̀ ṣe wà yẹn, kò ẹlòmíì ò rí ibi tó máa sùn lẹ́nìí, ẹlòmíì ò sì rí nǹkan tí ó máa jẹ, ẹlòmíì ò sì tàbí in that areas of life that God has been good to you, ẹ wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ o, lóòótọ́ you are believing God for a job, but ẹ̀yin rí sùn, you have a place to sleep. Ẹ dúpẹ́ bí pé àwọn Olúwa, mo dúpẹ́ pé mo ti rí bí sùn. Ẹ ìwọ tó wọṣọ yẹn, ẹ kó wáṣọ wọ̀, ẹlòmíì ò rí kankan wọ̀. Wá dúpẹ́ ohun tó fún ẹ. Ibi tí èèyàn ti máa ń dúpẹ́ lọ́wọ́ ohun tó ṣe ní kí ẹ dúpẹ́, Ọlọ́run fún mi, Ọlọ́run ṣe wá fún mi láti jọ yìí. Rò ó dáadáa, rò ó dáadáa. Like ibi tó ti good, in that area that been good to you, give thanks to him. Ah, nǹkan kìnìkan kan èmi lọ́kọ́, mi ní mi lọ́mọ, but mo mọ̀ bẹ́ẹ̀, ẹ wà láàyè, you are alive. Ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ ní àǹfààní yẹn. Ní bẹ́ẹ̀ ni ohun tí bí in that area that God has been good to you, Mi níwèé ìgbélùú mi ṣe kí ni kán àgbà mo ti dé orílẹ̀-èdè yìí. Ó tẹ̀sí wà lórílẹ̀-èdè yìí náà. Ṣé ó tẹ̀sí wà ń bẹ̀ náà? Dúpẹ́ Ọlọ́run tẹ̀ mú ó tẹ̀ mú mi jáde, ó mú mi jáde. Ọ̀pọ̀lọpọ̀ ṣì ń wá ọ̀nà o tó sọ pé orúkọ Jésù, Olúwa ṣàánú mi. In that area that has been good to you, just go before him and thank him. Pé Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ fún àlàáfíà àgọ́ ara mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ ẹsẹ̀ rẹ̀ kọ́ ni. Pé tó bá ti lè bọ́nú ilé yìí, tó bá lè kó, if I can come out of this hospital, tí bá lè jáde níbí, wọ́n yan fadada, kò sí àìsàn. Ìyẹn náà ọpẹ́ yẹn mo fẹ́ ká Ọlọ́run ó ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun fún lè ṣe fún mi yìí. Wọ́n tó dúpẹ́ ta tó dúpẹ́ tẹ̀ǹtẹ̀ ní yìí, yóò ṣe mìíràn lọ́la fún ọ. As you give thanks to him, as you think deeply and give thanks to God, he is going to do more in your life. Yóò tún wá ṣe ohun tó tún ju bẹ́ẹ̀ lọ torí pé a mọ oore tó ṣe yẹn. Kò tiẹ̀ ṣe kankan fún mi, mi mọ̀ ọ́ bóyá ṣe fún mi, ó kàn fún mi lẹ̀, kò dá mi lọ. Dúpẹ́ ohun tó ṣe yẹn. In that area, just go before him and thank him and thank the Lord and appreciate him and say to him, "Lord, I thank you. Lord, I honor you." Ọlọ́run, mo yìn ọ́ àjọ ayé gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, begin to say, "Lord, in any areas of life that I sin against you," bàbá ní gbogbo ọ̀nà èyí tí mo ṣẹ̀ sí ọ, bàbá ní gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù dá, ẹ sọ fún Ọlọ́run in that areas of life that I have sinned against you. Ẹ pe orúkọ Jésù, the Lord God of heaven to forgive. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí àṣírí ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. The God of heaven to forgive you. Pé kí Olúwa kó dáríjì ọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Let's begin to ask the Lord God of heaven to forgive all our sins. That Jehovah God should cleanse us and purify our heart. Ẹ pe orúkọ Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ, Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù. Let the Lord God of heaven to forgive every sin in my heart, every sin in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run, all my sins before you, all my iniquities, all my trespasses, and all my transgressions before you, God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. In any areas of life, matole makula batekele masuntuliba lublando zukandele bokambelea. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. In any areas that have sinned against you, ẹ pe orúkọ Jésù. Ẹni wọn Ísírẹ́lì, ó yá dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Wash me. Ask the blood of Jesus to cleanse you. Ask the blood of Jesus. Ẹ̀jẹ̀ náà, he says he's going to remove your sin from you as east is far from the west. Onígbò òun ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò. Ẹ̀ka tó lè máa oníwò ó sì sínú òkun ìgbàgbé. Ọlọ́run, mo wá mọ́ra mi lónìí o. I acknowledge my sin before you. Mo máa mọ́ra mi níwájú ìwọ Ọlọ́run. In any area that I have sinned, gbogbo tó lè jẹ́ bí ìdènà ẹ̀ṣẹ̀, àìní ìgbàgbọ́ tó, unbelief. Àìní ìgbàgbọ́ náà ó lè fa o. Àìní ìgbàgbọ́, àìní ìgbàgbọ́, unbelief, àìní ìgbàgbọ́, iyèméjì, iyèméjì, ẹ o, iyèméjì. In Jesus' name we pray. Bíbélì sọ pé ó yẹn tó bá ní iyèméjì kò lè rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run. Sin, I can say sin is one of the things that also can affect us, but not all. Unbelief, doubt heart, iye kí ẹ máa ní iyèméjì, unstable, unstable. Ṣọlọ́ máa ṣe, ṣọlọ́ ní ṣe bí pé Ọlọ́run ẹni yẹn ẹni tó má rò pé máa rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run o. Iyèméjì kò lè jẹ́ kí n rí nǹkan kan gbà. You must have to be, and also unbelief. Anyone that received the miracle before, àwọn tó gbà tí Jésù wòsàn, tí Jésù tú sílẹ̀, ẹ máa gbọ́ ohun tó sọ fún wọn. A sọ fẹ́ lómi pé kí ìgbàgbọ́ rẹ kò mú ọ, kò sọ pé ìgbàgbọ́ tòun, ó ní ìgbàgbọ́ ẹni yẹn Ìgbàgbọ́ rẹ kó mú ọ ní ara dá. You see, you are healed by your faith heal you. Gbogbo wọn pátá, ibì kan wà, Jésù kankan ó wà ń bẹ̀, kò lè ṣe nǹkan kan pé kò lágbára, ṣùgbọ́n kan, faith makes you to connect to divine power. Ó ń jẹ́ ó mú wa láti jẹ́ ká ní ká lè rí ìyanu yẹn. So iyèméjì kò sí bó ṣe lè gbàdúrà bá èèyàn bá gbà ju gbogbo láti January ju December gbàwẹ̀ tí ò sí iyèméjì wà níbẹ̀, eré lolú ẹ ń ṣe o, olú ẹ ń jọ́ọ̀gì lọ́wọ́ ni. Ẹ wá porúkọ Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Olúwa, ràn ìgbàgbọ́, mú gbogbo ẹ̀mí iyèméjì kúrò ní ọkàn mi. Ṣé Ọlọ́run máa ṣe fún mi àbọ̀lọ́run ò ní ṣe fún mi? Once you know it's the will of God, gbàtí wàá ti mọ̀ pé ìfẹ́ Ọlọ́run, hold on to it. God will answer to his will for your life. Ọlọ́run yóò dáhùn fún ìfẹ́ rẹ̀. That's what he let your will, the will of God is the center of everything. Ìfẹ́ Ọlọ́run. So once you discover this is the will of God for me, Ọlọ́run máa ṣe ṣáá ni. Ọlọ́run, yes, Ọlọ́run is bound to do his will. When you pray, you pray the will of God. Hallelujah. Once you the will of God, find out, and also you pray also time. Àkókò tí Ọlọ́run máa ṣe in time to do things for our life. Gbogbo ẹ̀mí iyèméjì ó yá sá jáde. Gbogbo ẹ̀mí iyèméjì, spirit of doubt, of belief, gbogbo ẹ̀mí iyèméjì, ní orúkọ Jésù, parẹ́ nínú ayé mi. Faith, enter into me. Ìwọ ìgbàgbọ́, wọnú ọkàn mi lọ. Ìwọ ìgbàgbọ́, ìgbà tí Paul ó wo pé that man has faith, ó rí ìgbàgbọ́ yẹn nú ẹ̀, ó ní kó wá dé. You can look at that man and the eyes of that man was fixed. Ó rí pé ah dàbí nǹkan kan wà náà tó sọ jí bí ìgbàgbọ́ wọn ni kó dìde. Ayé ò sì kó òun náà. Ẹ porúkọ Jésù. Faith, enter into me. Ìwọ ẹ̀mí ìgbàgbọ́, wọnú ayé mi, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Tí ò bá tó sọ ẹ kó ràn lọ́wọ́. Ask the Lord to help your faith so you can receive. Gbogbo ẹ̀mí iyèméjì, ní orúkọ Jésù, every spirit of unbelief, ó yá pa in the name of Jesus. In Jesus' name we pray. Orúkọ Jésù. Call the name of Jesus. Father, let me experience you in your power in this prayer. Olúwa, kí n rí ọnú agbára rẹ nínú àdúrà yìí. Ọlọ́run gbogbo ara. Ọlọ́run tó pè rẹ̀ ní ìṣe, I'm God of all flesh. Ọlọ́run tó pè rẹ̀ ní Ọlọ́run ẹran ara, God of all flesh. Olúwa, jẹ́ kí n rí agbára rẹ nínú àdúrà yìí. Kí lẹ́ kí ni Ọlọ́run ò lè ṣe? Kó wá náwó agbára ẹ jáde. Olúwa, náwó agbára ẹ jáde sínú ayé mi. Jẹ́ n rí ọwọ́ agbára. Stretch forth the hands of your power. Ọwọ́ agbára èyí tó fi mú jújù kúrò nínú ayé, èyí tó fi mú òfo kúrò mẹ́, ọwọ́ agbára tó fi jí òkú dìde yẹn, ọwọ́ agbára tó fi wòsàn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Can you lift your voice and begin to pray that you want to see the hand of God's power? Olúwa, jẹ́ kí n rí ọwọ́ agbára rẹ. Ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ rí ọwọ́ agbára rẹ. Ẹ pé orúkọ Jésù yẹn ni. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, mo fẹ́ rí ọwọ́ agbára rẹ. Ẹ pé orúkọ Jésù. I want to see the end of your power. That power that breaks the yoke. Ọwọ́ agbára tí máa ń já ìyẹn o. Ọwọ́ agbára tí máa ń wo ayé ẹni sàn. Ọwọ́ agbára tí máa ń tú orí ẹni ṣe. Ọwọ́ agbára tí máa ń gba ẹ̀tọ́ ẹni jáde fún ni. That hand of your power. Ọwọ́ agbára tó fi dáná lóòjọ́ yẹn, ní orúkọ Jésù. Ọwọ́ agbára tó fi la ọ̀nà òkun pupa. Ọwọ́ agbára yẹn, ní orúkọ Jésù. Èyí tó fi pèrè jáde, tó fi wá àké jáde nínú omi. Somebody pray. Tell the Lord that you want to experience the end of God's power. Olúwa, mo fẹ́ rí ọwọ́ agbára rẹ̀. Olúwa, I want to see the end of your power. Mo fẹ́ kí ọwọ́ agbára náà nínú ayé àwọn ọmọ mi. I want the hand of that power to manifest lórí ọ̀rọ̀ ayé mi yìí ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá tó fi ń jẹ́ Ọlọ́run, tó fi ń jẹ́ El Shaddai. Ìwọ tó fi ń ọwọ́ agbára ńlá èlé ní mòkó ló bàṣà ìdá. Ọwọ́ agbára tó fi ń jẹ́ El Shaddai, Almighty, lè rosanda yagaba lozunto lẹ́kẹlẹ́bọ̀n. In Jesus' name we pray. That mean God made himself Ọlọ́run gbogbo. Ó ní èmi ni Ọlọ́run gbogbo àwọn ènìyàn. Ó ní ìjẹ́ nǹkan, ní ìjẹ́ nǹkan aṣòro fún. Kò sí nǹkan tí èèyàn bá sọ pé àtọ́lọ́run lè ṣe lé, ṣé Ọlọ́run lè ṣe lé, ó lè ṣe. Ṣé Ọlọ́run lè ṣe lé, ó lè ṣe. Ó ní ìjẹ́ nǹkan Á ṣòro fún òun láti báwo lè fẹ́ ṣòro fún? Kó lè ṣòro fún náà, torí pé ìdí tí kò fi lè ṣòro fún rèé, kò yẹ kó tó pé kó jẹ́ alágbára nìkan, torí pé òun ṣẹ̀dá ẹ̀. So kò lè ṣòro fún tàbí òun ló ṣẹ̀dá kínní yẹn fún ẹ tó ní the Toyota car, ẹni tó ní Toyota mọ́tò, àwọn mọ́tò àtò kọ́ ní pé kì í nǹkan kan yọ mọ́tò lẹ́nu ara tó ẹni tó ṣe Toyota yẹn ò lè ṣe. Á ṣe part wà nílẹ̀, ìbá yọ part mi, á gbé part mi síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kò lè ṣòro fún, kò sí nǹkan tó wà ní mọ́tò. The maker of a car, they have no problem to do things. To the worst, they will just break down and fix it and redo it and put a new. Kò lè ṣòro fún torí pé he is the maker. So kò lè gbogbo tí èèyàn bá he is the maker of it. So ẹran ara wo ni kí ni kò lè wòsàn? Ṣé bó ló dá? So everything. Ó ní èmi Ọlọ́run, gbogbo ẹran ara èyí jẹ́ ohun kan aṣòro fún òun láti ṣe? Kò sí, torí pé òun ló dá ohun gbogbo. So kò sí nǹkan tó lè ṣòro fún because he is the creator. He is the creator of everything. Ọwọ́ ẹ̀ka, agbára ẹ̀ka, ìmọ̀ rẹ̀ ká, òye ẹ̀ka, ó mọ bó ṣe dá ohun gbogbo, ó sì mọ ohun gbogbo, ó lè ṣe gbogbo. Ọwọ́ agbára ẹni kò nà jáde. Step for that hand over my life. Ọwọ́ agbára ẹni kò nà jáde sórí ọ̀rọ̀ ayé mi yìí, sórí ọwọ́ agbára tó fi sọ pé wọ́n ní Ọlọ́run gbogbo ẹran ara. Fi ọwọ́ agbára yẹn hàn mí. Show for that power in my life. Kó gba ayé mi jáde wá, kó mú ògo mi jáde, kó wò mí sàn. Kó ọwọ́ agbára tó fi jẹ́ Ọlọ́run yẹn gangan, ọwọ́ agbára tó sọ pé you are the El Shaddai, òun mo kó nà jáde sínú ayé àwọn èèyàn yìí o. Ọwọ́ agbára ńlá tó fi pera ẹni Ọlọ́run tá a sì gbàgbọ́, that have faith, ọwọ́ agbára ẹni kò nà sí, that step that hand, kó nà jáde, náwó agbára yẹn jáde over every situation of your life, over every situation of your life, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọwọ́ agbára yẹn kò nà jáde. Ọwọ́ agbára yẹn kò nà jáde. Ọwọ́ agbára yẹn kò nà jáde ní orúkọ Jésù sórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Ọwọ́ agbára yẹn kò nà jáde sórí ọ̀rọ̀ ayé mi láti dá ìkólọ mi padà. Somebody pray that prayer that God Jehovah going to step for that hand of that hand of his power, of his glory. Ọwọ́ agbára ẹni kò nà jáde, kó yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Kò lè dé Ọlọ́run lọ́nà, kò sí nǹkan pé yẹn o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe é máa ṣe ohun tó ń dè mí náà nígbà Ọlọ́run máa ṣe mọ́ṣẹ́ ni, kó wá bẹ́ẹ̀ ṣe mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọwọ́ rẹ̀ dà. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, orúkọ Jésù. Ilé mi ń fẹ́ àtúnṣe bàbá. Orí mi ń fẹ́ àtúnṣe bàbá. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, sọ fún Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Sọ fún Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ṣàtúnṣe, ṣàwòtán ayé mi lónìí. God, begin to repair. Begin to repair. Gbogbo tó ń dè mí lọ́nà tó jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, bá mi ṣe mọ́ṣẹ́. Daddy, remove it. Ẹ ṣe mọ́ṣẹ́, tẹ̀rí ẹ̀ bá fún mi. Gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé mi, fún ayé àwọn ọmọ mi, ní ọ̀nà mi gbogbo. Ọmọ náà ńlá ló gbà. Ó dá kọ́lọ́run kó ṣe ogun yẹn mọ́ṣẹ́ o. Gbogbo tó ń jíire gbé mọ́ mi lọ́wọ́. Gbogbo tó ń bari jẹ́ mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo tó ń sọ ìdòfó mọ́ mi lọ́wọ́. Olúwa ṣe mọ́ṣẹ́. Father, destroyed in your power. Father, destroyed in your power.
Father, destroy it in your power. Father, destroy it in the labateri masonto yabo. Matori makuta labada. Ẹ gbàdúrà, Olúwa bà náà jẹ́. Agbára tí ń dènà ire ayé mi. Agbára tí ń jà mí lólè ṣe rere. Ní orúkọ Jésù, ayé mi fẹ́ àtúnṣe yìí. Can you lift your voice and pray to God? Open your heart to Jesus. Ẹ pé Jésù. Gbogbo tó ń jẹ́ bí ìdíwọ́, gbogbo tó ń jẹ́ kí ìdíwọ́ dènà mi yìí, èyí tí ò jẹ́ kí Ọlọ́run ìbú jáde. Ó yẹ Ọlọ́run sọ́dàgbà. Olúwa ṣe máṣẹ́. Olúwa ṣe máṣẹ́. Olúwa ṣe máṣẹ́. Olúwa ṣe máṣẹ́. Ó dá kí ogun náà kó lana. Ìwọ agbára tí ń jà mí lólè orere yìí. Agbára tí ń dènà ayé àwọn ọmọ mi. Somebody pray. Kọ́lọ́run kó ṣe máṣẹ́ ní orúkọ Jésù. Ohun tó ń jà mí lólè rẹ̀. Ask the Lord to destroy it. Ask the Lord to destroy that thing that is robbing you of God's blessing, that is robbing you of God's glory. Gbogbo tó ń jà mí lólè ṣe yẹn ní orúkọ Jésù. Lord, destroy in Jesus' name. Our Lord, we pray. Ẹnìkan gbàdúrà, wọ́n ẹ̀mí ìdènà, you spirit of hindrances. Ìwọ ẹ̀mí tí máa ń di ayé ẹni ní ọ̀nà. You spirit of hindrances. Ìwọ ẹ̀mí olùdènà. Bàtọ́ pé ẹ àṣeyọrí bá àti block ẹ. Nǹkan bá àti no, ẹ má fún. Ẹ má fún, ẹ má fún. Ìwọ ẹ̀mí tí máa ń di ayé ẹni ọ̀nà nínú ayé mi, parẹ́ láti sísìn lọ. Ìwọ ẹ̀mí tí máa ń di àdúrà ẹni lọ́nà, olórí ogun Páṣíà ló di ti Daniel lọ́nà o. Wo tó fẹ́ lọ gbé fún. Ṣùgbọ́n thank God pé Daniel òun dákẹ́, ohun tó kó yọ nìyẹn. Má dákẹ́ o until you receive it. Èèyàn kì í dákẹ́. Ọlọ́run náà, tí ẹ bá lọ bá Ọlọ́run, tí ẹ bá argue, you argue left, you argue before the Lord. Kò sẹ́ni tó lè argue before the Lord. Báwo ló ṣe fẹ́ sọ? Ọlọ́run á beat body mi ìrẹ́ni náà. Èèyàn máa gbà fọlọ́run ni. Ọlọ́run á bẹ́ẹ̀. God is not being good to me. He will tell you many things that he will show you that you are, even though when he begin to tell you, ah, okay. Mi ìrẹ́ tó beat Ọlọ́run. It's too much. Because kó tó sọ̀rọ̀ tí he knows everything. Bẹ́ẹ̀ yẹn ni, má dákẹ́ ni. Ọba Ọlọ́run ò ṣe fún mi. Ok, ìmọ̀ ni ṣe fún ẹ. Ní àkókò tó ń sọ yìí, ṣe mo sọ fún ẹ pé kó o máa béèrè títí ayọ̀ á fi kún ni. Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní ẹ béèrè títí ayọ̀ yóò fi kún, until your joy is. Sọ ẹ tó bá jáwọ́ pé mi gbàdúrà mọ́, Ọlọ́run á jàre ẹ̀. Ṣé o ti gbà? Mi ì tí gbà. Kí ló wá ṣẹlẹ̀? Mi gbàdúrà mọ́. Ṣé mo ní kó béèrè tó ẹ? Ọlọ́run máa jàre everybody. He's going to beat you down. He's going to win. You can't win the case before God. You just have to bow before him and worship him that you are too much. Kò sí any argument. There's no argument. It's God by himself. There is no argument. There is no argument before. Kò sí mo kéèyàn ṣe fẹ́ sọ. Ẹ mo dàgbà ní ẹ ò tọ́jú mi dáadáa. Àwọn family mi ní ẹ tó mi lórúkọ lọ́wọ́ sí kékeré. Èmi nìkan làwọn òbí mi bí. Èmi nìkan ni mo wà. Nǹkan kí nìkan and begin to give God the excuse. God will say, "No, come on, come on, come on, come on." Kò sẹ́ni tó lè jàre Ọlọ́run. Bí àánú tó wá ibi tí àánú, that's why you need the mercy of God. Èyí ò lè jàre Ọlọ́run, àánú ni o. Èyí ò lè jàre. You can't beat him no matter how you want to say it. I suffer. Nobody is there for me. And my husband is this, my wife is that. And you go for God, come on, forget it. You can't win the case. Only can say, "Help me, have mercy." You can't be before God. No, it's too much. Before you show up, he knows everything about you, even the thought of your heart. Ilé tẹ́ ẹ̀ tí rò gan ó mọ̀. Ilé tí èèyàn rò lọ́wọ́ gan tó ti sọ síta ó mọ̀. Ẹ kí nǹkan tó fẹ́ sọ ni ó mọ̀. Hallelujah. Jesus knew what is happening to that woman at the well. "Go and call your husband." Ó mọ orísun ayé ẹ̀. Ní kó pọ̀ lọ, ó kọ́ tẹ̀síwájú lọ pé ọkọ ẹ̀ wá. Ẹ ní òun lọ́kọ. Ní ẹ òun mọ̀ pé ẹ ò ní. Eléyìí tó wà lé ẹ gan, ó ní, "I don't have husband." Ẹ eléyìí tó wà lé ẹ kò tún ṣọkọ ẹ náà. Ó ti má rí ohun tó fa ìtìjú fúláyé ẹ ní orísun ogun Ọlọ́run bá sọ wù ní Ọlọ́run. Ó ti yẹn ágì ìsọ̀ṣì at the end. Orúkọ Jésù, ohun tó ń dè mí lọ́nà yẹn, ohun tó jẹ́ bí ìdènà fún ẹ̀bẹ̀ mi, that hindrance over my prayers, over my life, Olúwa mú kúrò. That hindrances, ohun tó jẹ́ owó ìwé lórí ohun tó máa ń dè mí lọ́nà, ìwé ẹ̀mí ìdènà, that spirit of hindrances, ìwé ẹ̀mí ìdènà tó máa ń dènà ìyanu ẹni, ní orúkọ Jésù, ẹ parẹ́ lónìí. Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Give a way for me.
Ìwọ ẹ̀mí ìdènà, you spirit of hindrances, ìwọ ẹ̀mí tó máa ń dènà ire nígbà ìkàdólì àdàbùràdó ṣàtẹlẹbọ. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ìdènà tí máa ń dènà ògo yẹn, ẹ̀mí ẹ̀ kó parẹ́ nísinsìnyí. Let that spirit leave away, give away for you. Kó fi ọ̀nà lẹ̀ fún ayé mi lónìí o. Kó fi ọ̀nà lẹ̀ fún ayé àwọn èèyàn yìí. In Jesus' name, our Lord, we regret that request before us. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀, this is my request. Olúwa dá mi, mo fẹ́ kó wò ó. If you can read it, bẹ̀ sí sọ. Ọlọ́run, mo fẹ́ kọ́lé ni o. Olúwa, mo fẹ́ bímọ ni o. Ẹ wò mí sa, ẹ̀bẹ̀ mi ni. This is my request in this prayer. Mo fẹ́ ṣàṣeyọrí exam ni o. Ní orúkọ, mo fẹ́ pass board exam yẹn ni o. Ní orúkọ Jésù, mo fẹ́ kó nu omi ayé, nu omi ayé tó ti ń lúwẹ̀ẹ́. Ẹ I'm talking to somebody. Nínú omi ayé tó ti ń lúwẹ̀ẹ́, where you are swimming, bí tó ti swim yẹn, ẹ o, lórúkọ Jésù, kó jáde, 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 jáde. Ẹ kó orúkọ Jésù lórí ẹ̀bẹ̀ mi yìí. Lẹ́tí kọ́lábà tú kabala tẹ́lẹ̀ máa kó brada kaba bẹ́ẹ̀ dó kàdáka nínú ìpọ́njú andali asakun labatẹ́lẹ̀ kó pranda lórí ẹ̀bẹ̀ mi. Somebody pray that Lord should deliver you and and answer to your request. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi. Ìwọ lẹ̀kùn ńlá, ṣí lórí ẹ̀bẹ̀ mi over this request, O God. Ọlọ́run, mo mú ẹ̀bẹ̀ mi wá síwájú rẹ̀. I present my case before you. Mo mú ẹ̀bẹ̀ mi wá síwájú rẹ̀. Mo mú ẹ̀bẹ̀ mi wá síwájú àwọn amú ẹ̀bẹ̀ wa wá síwájú ìwọ Ọlọ́run. Ẹ̀pẹ́ Olúwa gbọ́, Olúwa gbà. Let God answer gbogbo ẹ̀mí kẹ́mi tí ń dè àtó ń dènà àdúrà mi yìí. Ètò díẹ̀ náà máa kó pẹ̀rú sátẹ́lẹ̀bọ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tó jẹ́ ìdíwọ́ fún ẹ̀bẹ̀ mi yìí, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, gbogbo iṣẹ́ kúkú ṣe, àwọn ẹni òkùnkùn ṣe pé kínní kí n gbàgbé ẹ, pé kò lè bọ́ sí fún mi. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ṣe, ẹlòmíì iṣẹ́ rẹ̀ wọ́n ti jù sínú omi. Ẹlòmíì inú omi náà ti pé kó má tiẹ̀ rí ìrànlọ́wọ́ láyé ẹ̀ mọ́, wọ́n ti lọ ju ayé sínú òkun. But Ọlọ́run lè wá jáde o. Ẹlòmíì wọ́n kàn mọ́lẹ̀ ni. Ẹlòmíì wọ́n kàn mọ́lẹ̀ ni. Wọ́n kàn yẹ ẹlòmíì, wọ́n kàn mọ́gi gbà níbo inú igi la máa fi iṣẹ́ yẹn sí. Ẹlòmíì wọ́n gbé iṣẹ́ ẹlòmíì sínú ẹranko. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo iṣẹ́ yẹn táyé sọ pé àwọn ti parí lórí ẹ̀bẹ̀ mi yìí, over that request, pé gbàgbé, àwọn ti parí iṣẹ́ yẹn. Ayé máa ń parí iṣẹ́ yẹn o. Bẹ́ẹ̀ ni, I told you a story that I know very well. Iṣẹ́ yẹn ti parí. Gbàtẹ́ni ẹ ká kò láti ọlọ́ àwọn oníṣẹ́ yẹn ti parí, ó ti bọ́ orí iṣẹ́ kágbó tètè dé kìíní yóò bá ṣe reverse padà. Ṣùgbọ́n gbàtẹ́ni ò gbọ́ràn náà kíákíá, iṣẹ́ ti parí, so kò ṣe reverse mọ́. Ọ̀kadì yẹn tètè gbọ́ràn tó yield to the voice of God and respond quickly. Delay is not good. We yield. He said, call upon him when he's near. But me, the Bible told us we should call upon the Lord when he's near. That means that if God said you should call upon him when he's near, that certain times Ọlọ́run náà kà dákẹ́. Èèyàn bá gorí òkè, ò bá kó lórí ìrágbìjí, kó o bọ́ sọ́lọ́run lónìí, kó o tún fi Ọlọ́run kọ́lé. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan a máa wúlú ẹ̀ ní oúnjọ́ọ̀gì lọ́wọ́. Torí pé ìgbà tó ní tó pé when he's near, you are not calling, you are not near to him. God also want to have his own time. Ọlọ́run náà fẹ́ dúró tí time tiẹ̀. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Bẹ́ẹ̀ ni, at certain times kan Ọlọ́run mo dé, jókòó, sit down, jókòó, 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 jókòó. Kò yẹ kó ní gbà yẹn because he's a loving God, but also he wants you to learn a lesson. Jókòó, ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Lórúkọ Jésù, your life will locate him. Wá orúkọ Jésù, gbogbo iṣẹ́ tí ọ̀tá sọ pé àwọn ti parí lórí ọ̀rọ̀, pé àwọn ti finish iṣẹ́ yẹn, àwọn ti sọ iṣẹ́ yẹn sómi, àwọn ti so iṣẹ́ yẹn papọ̀, àwọn ti jù, àwọn ti kàn mọ́lẹ̀, wọ́n ti gbé sínú ẹranko, wọ́n ti gbogbo iṣẹ́ tí wọ́n ti rì mọ́nú lẹ̀, pé ọwọ́ mi ò lè bá mọ́, pé kò sí bí mo ṣe lè ṣe, kò ṣe yí padà mọ́, pé kò sí ilé àdúrà tí mo lè gbà, pé kò síbi tí mo lè wọ́ lọ, pé iṣẹ́ yìí ti bàjẹ́. Òótọ́ sì ni ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ nǹkan lọ tẹ́lómi àti iṣẹ́ ẹlòmíì apá ìwọ̀n tí ìránṣẹ́ Ọlọ́run mi gán gbàdúrà pé ah, má dá sí o, má tiẹ̀ má lọ bẹ̀, má tiẹ̀, don't go there. Hallelujah.
Ọlọ́kan ló sọ fún mi, ẹnìkan iṣẹ́ rẹ̀ pé má tiẹ̀ má lọ, má tiẹ̀ débẹ̀, má òye ajá. Ẹ gbọ́rúkọ Jésù. Gbogbo iṣẹ́ tó ta sọ pé àwọn ti parí lórí ọ̀rọ̀ mi, pé mi lè rí, kò sí mo ṣe lè ṣe, pé kò, there is no way. Ìwọ Ọlọ́run ọ̀nà àbáyọ, ìwọ Ọlọ́run ọ̀nà àbájáde, ìwọ Ọlọ́run God of a way out, ìwọ Ọlọ́run ọ̀nà àbọ́lá, God of a way out. Lórí ohun tí mò ń sọ yìí, gbogbo ẹni tó lọ́pàá àwọn parí ẹ̀ ní kàpálù sàtàlíà, gbogbo ẹni tó ní pé bẹ́ẹ̀ máa ṣe bá kú, gbogbo ohun bẹ́ẹ̀ pé kò lè yí padà mọ́, pé is unreversible, pé kò ṣeé ṣe mọ́. Ìwọ Ọlọ́run ọ̀nà àbáyọ, God of a way out, ó yá lànà àbájáde mi. Fáráò rò pé òun ti kọ́nà wọn, òkun parí, òun gbógun bọ̀ lẹ́yìn, ó wá kubi tí ó gbà, ṣùgbọ́n Ọlọ́run sọ òkun pupa, ó lànà, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody lift your voice and pray. God of a way out, make a way out for me. Ọlọ́run ọ̀nà àbájáde, Ọlọ́run ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀, lórí ayé mi, ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun táwọn ti kàn mọ́lẹ̀, táwọn ti dènà rẹ̀ pé kò lè ṣeé ṣe mọ́, pé kò lè dàgbà, ní orúkọ Jésù, pé ìyanu yẹn ò lè fọhùn mọ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára náà tó ní mi ní bọ́ yàkàtó yàrá, Ọlọ́run ọ̀nà àbáyọ, make a way out over this request in the name of Jesus. Thank you, my Father. Gbogbo táyọ̀ pé àwọn ti dènà ayé rẹ, gbogbo táyọ̀ pé àwọn ti dènà ayé ọmọ yẹn pé gbàgbé ẹ̀, òótọ́ sì ni tí yóò bá fi Ọlọ́run kún, gbàgbé ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, tí yóò bá ṣé ẹni tó ń ju ayé ẹ̀ sínú òkun, báwo ló ṣe fẹ́ mu? Ṣùgbọ́n Ọlọ́run lè mú jáde, á kọ̀ lọ́bẹ̀, á mú jáde. Ẹ̀wọ̀n àpọ̀ bẹ́ẹ̀ nẹ́tẹ̀ẹ̀dá kan yóò kọ̀ wọ́ kínní yẹn, á bá bọ́ jáde. Ọlọ́run tó mọ ibi tó wà, tó mọ ibi tó ń jù sí, tó sì ní ọwọ́ ẹ̀ka, ó ní ọwọ́ Olúwa òkú, bẹ́ẹ̀ ni etí ọ̀wọ́. He can do it. Ọlọ́run ọ̀nà àbájáde lórí ẹ̀bẹ̀ yìí, Ọlọ́run God of a way out over this request nínú ayé àwọn èèyàn yìí, ó yá là á ọ̀nà àbájáde rẹ ní ọdún yìí láti rí ohun tẹ́ ẹ béèrè yẹn gbà, to receive that very thing. Ọ̀nà àbáyọ láti gba kínní yẹn lórúkọ Jésù, kó bẹ̀ sí là. That way out to receive, for your miracle to manifest, your way out to that fulfillment of that breakthrough, let it begin in the name of Jesus. Olúwa kó ṣe fún yín, Olúwa kó dáhùn, Olúwa kó dáhùn, Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, kóhun ó ràn ọ́ lọ́wọ́. Let God fulfill his word that he will help you. Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, kóhun ó gbè ọ́ níjà ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, kóhun á lànà àbájáde fún ayé rẹ̀ in the name of Jesus. Kí àìsàn yẹn kó jáde, kí oró rẹ̀ kó parẹ́ ní orúkọ Jésù, kí ọwọ́ ẹni ibi kó kú in Jesus' name. Gbogbo agbára mùjẹmùjẹ, ó màkàyà sáyà, gbogbo ẹ̀mí mùjẹmùjẹ ní orúkọ Jésù, every power that suck blood. Bíbélì sọ pé àwọn ni ó mu ẹ̀jẹ̀, àwọn ni ó mu ọ̀tá mu ara wọn, mu ẹ̀jẹ̀ ara wọn, ó sì jẹ ara wọn. Lórúkọ gbogbo agbára mùjẹmùjẹ ní orúkọ Jésù, nínú ilé rẹ, ní ọ̀nà rẹ gbogbo, kó ṣègbé in Jesus' name our Lord we pray. Amen. Get that oil. Get that oil. Tell the Lord, the Bible told us the Lord will perfect things that concern me. Olúwa yóò ṣàṣepé ohun tó kàn mí. Psalm 138 verse 8. Ó ní Olúwa yóò ṣe àṣepé nínú ọdún yìí ni. Olúwa ṣàṣepé ohun tó ọmọ mi kàn mí. I don't know what thing that concerns your life. Look at it, the word of the Lord. He said the Lord will perfect that which concerns me. Ohun tó kàn mí yẹn, ilé mi kàn mí, business yẹn kàn mí. Olúwa sọ pé òun ó ṣe àṣepé ẹ̀. Ẹ wá porúkọ, as I anoint myself. Olúwa ṣàṣepé ayé mi. Ẹ wò gbogbo tí ò pé, Olúwa mo pé ní ọdún yìí o. Gbogbo tí ò sí, Olúwa mú jáde. Gbogbo tó ti tán, Olúwa pèsè rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. O gbogbo tí ò ń ṣe tiẹ̀ lè jáde. Ó ní the Lord will perfect things that concerns my life. Olúwa ṣàṣepé, ṣàṣepé, perfect it. Ìrìn àjò mi tí mo rìn ní ọdún yìí, ó yá, ó yá, ó yá, ṣàṣepé.
Ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, in this country. Somebody pray. Ṣàṣepé ẹ. Olúwa ló sọ bẹ́ẹ̀. Olúwa yóò ṣe àṣepé. Ó ní the Lord will tí kàtá yèdè mọ̀kó plada nindori mẹ́kó ṣàrà. He said the Lord will perfect which that concerns me. Olúwa olúwo ṣe àṣepé ohun tó jẹ́ tèmi, àwọn ọmọ mi ní, yáyà mi ní, ọkọ mi ní, ìrìn àjò mi ní, business yẹn ní ìkólabaka payabo. The Lord will perfect things that concerns you. Gbogbo tó jẹ́ tiyín, as you anoint yourself with this oil, kí àṣepé ní orúkọ Jésù. Gbogbo tó lè the Lord Jehovah God begin to perfect things that concern you. Yẹ́mẹ̀kó brother God mẹ́tò blẹ́ndẹ̀kẹ́bà in the name of Jesus. Thank you, my daddy. Mo gbàdúrà pé kí ọ̀rọ̀ Ísírẹ́lì kó ṣe àṣepé ohun tó kàn yín láyé. Àṣepé yẹn ní gbogbo ọ̀nà, gbogbo àmì, gbogbo àmì ogun, every mark of battle, gbogbo àmì, gbogbo àmì tí ọ̀tá bá fẹ́ ṣiṣẹ́ mi. There is no distance in the spirit. Wọ́n máa ń tán lè ṣe àmì ni. Òun náà ní gbàtọ́ Ọlọ́run fi àmì sí Kéènì lára, ah, ó ní lè pọ̀ jù. Ọlọ́run ó fi àmì sí ìwọ́kẹ̀, ó síbi tó máa lọ. Ó ní gbogbo àwọn tó bá rí òun, ní tó bá rí òun á pa àwọn o. Ọlọ́run fi àmì sí lára, ìwọ́kẹ̀ máa fi àmì sí lára, kò ní tí wàá lọ. Tó bá rí òun á pa àwọn. Tó bá ti rí ẹni tó bá tó pa ẹ́, nǹkan mìíràn tún ṣẹlẹ̀ sí òun náà ni. Gbogbo àmì yẹn, ọ̀tá náà mọ̀ yẹn. Ẹgbẹ́ ọmọ ẹ̀fílẹ̀ fàmì sí lára. Ìyẹn bá lọ sí Australia, kò bá lọ sí ibi tó tẹ̀sí jù yẹn lọ, kò bá lọ sí Kútùjì, tí àmì bá wà lára olúwẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Àbí tí ẹ̀jẹ̀ Jésù bá pa àmì rẹ̀, gbogbo àmì ní ara rẹ lónìí, that mark, gbogbo àmì tí ò fẹ́ kó ní àṣeyọrí nílé ọkọ, gbogbo àmì tí ò fẹ́ kó ní àṣeyọrí nílé ọkọ, tán ti bẹ́ẹ̀ ń kà 15 ní báyìí. Ìyá Masai rẹ̀ kọ́lé spirit àìní spirit kàbúrádàyà lórúkọ Jésù, àmì ẹ̀ kó parẹ́ pátápátá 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 pátápátá. Let that mark be removed from you. Gbogbo àmì ní ara ọmọ ní orúkọ Jésù, as you anoint yourself. He said, Paul said, "I bear the mark of the Lord." Mo gbà mí Ọlọ́run ni. He said, "No one shall touch me." Kó nǹkan kan má ṣe ṣe mí ní orúkọ Jésù. Bear the mark of Jehovah God. Bear the mark of favor. Bear the mark of blessing. Bear the mark of glory. Bear the mark of abundance in the name of Jesus. As from today, ẹ gbà mí ọ̀tun, ẹ gbà mí yè ní orúkọ Jésù. Àmì ikú kó sá lọ ní orúkọ Jésù. Ẹ gbà mí orí ọ̀fẹ́ ní orúkọ Jésù. Bear the mark of Jehovah God in Jesus' name. Our Lord, we pray. Anoint yourself with that oil. Anoint, mo gbà mí ọ̀tun. Anoint your hand. Ọwọ́ yẹn kó ṣe rere. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe ohun ńlá. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe ohun rere. Ọwọ́ yẹn kó bẹ̀ sí ṣe ohun ògo. Ẹ gbà mí ọ̀tun. You bear a new mark. Ayé yẹn kó bẹ̀ sí ṣe rere. I bear the mark of the Lord. I bear the mark of the Lord. I bear the mark of Jehovah God. Mo gbà mí ṣe rere. Mo gbà mí ògo in the name of Jesus. Mo gbà mí àánú ní orúkọ Jésù. Gbogbo ojú tó bá ti rí mi kó ṣàánú fún mi. Ire mi kó bẹ̀ sí tọ̀ mí wá. Ire mi ní gúúsù ní àrùn. And that begin to magnet to me. Kọ́ bẹ̀ sí wá bá mi. Àṣeyọrí mi rokateli makurabate lebrando shikelebo laplendo keplebo. Favour God over your life. Kí n bá àánú Olúwa pàdé. In Jesus' name, our King, we pray. Bear the mark of Jehovah God. Ẹ gbà mí ṣeré láti sin lọ. Bear the mark of the Lord Jehovah God. Ẹ gbà mí ṣe. Oyè, you will live, you will not die. You live, you will not die. You will testify to God's goodness. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Get the picture of your children. Ẹ mú picture àwọn ọmọ yẹn. Begin to declare over your children. Father, thank you, Lord, that you have given me these children. Àwọn ọmọ ìkó bẹ̀ ṣiṣẹ́ inú ayé, kó bẹ̀ ṣiṣẹ́ inú ayé o. And if you are trusting God for the fruit of it, I still get your own picture. Olúwa mú mi ṣe rere. I want to begin to pray over your children. La prendo si kelebo kapayabo. Pray over your children right now. Ìkankan ò gbúdọ̀ sọnù nínú àwọn ọmọ yìí. Mi ò gbúdọ̀ mú ọbọ̀ jẹ ọmọ láyé o. I want to begin to declare, ọmọ mi, I cover them by the Lord. Mo rí gbogbo yín sí ìbú ẹ̀jẹ̀ Jésù. Ẹ ó ṣe rere. Ẹ ó di ńlá. Ẹ ní tọrọ jẹ. Begin to declare over your children. Look at their picture and And declare, prophesy, prophesy over their life. In Jesus' name we pray. Jacob called his children. He said, "Come, let me tell you what is going to be for you in the future." Ó bẹ̀rẹ̀ sí sọ. And ó bẹ̀rẹ̀ sí sọ, ó bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀ fún wọn. Ìwọ ilé nǹkan tó máa jẹ́rìí, ìwọ ibi tó máa gbé, ẹ̀gbẹ́ omi ló máa gbé o. Nǹkan tó wá sọ nípa Judah. Judah yóò rí orí ọ̀fẹ́ gbà o. Ìbọn Joseph gangan tí Ọlọ́run fẹ́ràn. Inú abáwò kan tó Ọlọ́run máa ń ṣe nǹkan míì, ó máa ń ṣe nǹkan. Ah ah. But ó wá sọ nípa Judah. Go and look at it very well. Ó ní from you ìyanu á ti ṣẹlẹ̀. Òṣìṣẹ́ fún Joseph. Ó súre fún Joseph náà. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, I see that when he was saying it, ẹ̀mí Ọlọ́run ló sọ̀rọ̀ nù wọn, ló sọ̀rọ̀ nínú Jacob. The Spirit of God is declaring through him. But ohun tó sọ, I thought by because of the love of Joseph, because of the mother Rachel, ó fẹ́ ó like Joseph, ó lè like Benjamin because of their mother. Torí màmá ẹ̀, ó nífẹ̀ẹ́ mọ́mí ẹ̀, ó nífẹ̀ẹ́ wọn. Mọ́mí ẹ̀, so ó love àwọn pé ọmọ tí òun fẹ́ ní eléyìí wọ́n gbé fún ni. Hallelujah. So, but ìgbà tó wá ń sọ̀rọ̀, I thought when you look at it, á sọ̀rọ̀ kan fún ohun tó sọ nípa Judah, ó lágbára pé ìwọ Judah, he didn't speak that nínú rẹ the family of the earth will bless. So God is not a partial God. Look at your children, begin to decree and declare. Ẹ̀yin ọmọ yìí, ẹ ó ṣe rere o. Ẹ̀yin ọmọ yìí, these children, you will prosper. I will not know your grave. Èmi náà máa dàgbà. Má sọ pé èmi ì ní mọ bójú ọmọ. Ìwọ náà fi kún pé ìwọ náà ó dàgbà. Ẹlòmíì tí ò mọ bójú ọmọ tó kó bá lọ kíákíá kò mọ bójú ọmọ náà nù náà nù ó dìde lọ. Èmi ẹ̀yin mi ní má bójú yín, èmi náà sì dàgbà. Hallelujah. That you going to grow in old age. Ikotali adabako tẹ̀lé masaida. I prophesy goodness. You will not struggle to marry. Ilé tó fẹ́ marry nu wọn. And you that you don't have any child, say, "Lord, you will remember me." Wà fún mi náà lọ́mọ mi o. And I want you to get your own picture. You will remember. Ìwọ náà, Olúwa ó rántí èmi náà. You will remember me. Wà á rántí mi. Wà á rántí. This that you are believing God for the fruit of the womb. Tell him to remember you. Wà á rántí èmi náà. Olúwa wà á rántí àwọn yẹn náà. Ọlọ́run wà á rántí àwọn yẹn. Your children will prosper. You will not cry over them. I will not suffer over you. Mi ò ní sọkún o ní orúkọ Jésù lórí àwọn ọmọ gbogbo. Àní sọkún. The blood of Jesus over them. Nkatolema kabalagabagabagaba. La plendo kelebe kotelebo. Gbogbo ìpinnu láti sunkún lórí ọmọ. Gbogbo ìpinnu láti ní ìbànújẹ́ lórí ọmọ. Ní orúkọ Jésù. Let heaven destroy them. They are covered by the blood. They are covered by the blood. They are covered. Wọ́n ní ṣẹ̀ṣẹ̀ gbé, wọ́n ní sílẹ̀ tẹ̀. In the name of Jesus, all the children that God has given to you, they are secure. They will not struggle. You will not cry over them. In the name of Jesus. Gbogbo ìpinnu òkùnkùn fún ìrìn àjò wọn. Every plan of the darkness over their journey, destroy. They will live. Wọ́n yanjú, wọ́n tó ọmọ fún ọ. Ṣàmín dáadáa. Àmín. Àwọn ọmọ rẹ, wọ́n yanjú, wọ́n tó ọmọ fún ọ. Wọ́n di àmúyangàn. Ní orúkọ, you will be proud of them. Ò ní sunkún, ò ní wò wọ́n kó sún. You will not look at them and cry. Ò ní wo ọmọ kó banújẹ́ ní orúkọ Jésù. Ìkàbàtòlì, there will be the joy. There will be your joy as God has given them to you. They will bring that joy to you. Wọ́n mú ayọ̀ fún ọ ní ayọ̀ yẹn. You will be happy over them. You will not sad over them. Ẹ̀mí wọn kó gùn. Thank you, my good God. In Jesus' name, our Lord, we pray. And make sure those that is around you, make sure you anoint them. Àwọn ọmọ tó wà láyìíká yín yẹn, anoint wọn. Ilé ìtọ́mọ rẹ̀ bá jìn, anoint that picture. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ọmọ, those that are trusting God for the fruit of the womb, I pray for you. Let God remember you. Enter into God's program. You will not be cast out of it. God's program multiply, increase, replenish the earth. Ní orúkọ that God's program, enter into it. All what that you need to fulfill, let God to you. Gbogbo ń tẹ́ nílò láti wá sí kí program yẹn wá sí ìmúṣẹ. Gbogbo náà kó bàlẹ̀ ayé yín kẹ́ ṣe rí. Ohun tí wọ́n fi jẹ́ òbí fún ọmọ kọ́run kó fún. Things that you need to be a parent to your children, let God give to you. You will not lack of it. Now lift the work of your hands. If you have your passport, If you believe in God for your papers in that land, lift before God. Ọlọ́run tó ní, Olúwa ló nílẹ̀. Ẹ o, some people probably don't understand that ìwé ẹni tí ò ní ìwé máa ó mọ wàhálà tó ní o. Kí ló ń sọ nípa ìwé ìgbé? Kò síṣẹ́ iná jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó ní ìwé bá lè fẹ́ ṣiṣẹ́. Tó bá ṣe kankan, kò ní benefit. Wọ́n ní wọ́n ń bọ̀ báyìí, eré tètè ní immigration bọ̀, eré tètè lálá. Ẹ o, today that your struggle over that papers is over in the name of Jesus. Ó dá Olúwa ló ní àtẹ̀kùn rẹ̀ àtayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nílẹ̀ bàbá rẹ̀, you must begin to walk boldly. Your head tall ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń wá ìwé, without you are believing God, ọ̀nà ìwé yẹn kó ṣí sílẹ̀. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. All what you need to make it happen, kó bẹ̀ sí ṣẹlẹ̀ in the name of Jesus. Every project that have hold back, let God give to you in the name of Jesus. Ọ̀nà kó là, Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ rẹ̀. No more struggle, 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 no more struggle over that your business, no more struggle over that your business, over that your work, over that your job. Be fruitful in your work, be fruitful, be blessed in what you are doing. Don't tẹ́ ń gbàdúrà, I don't know that very thing. Gbogbo ń tẹ́ bá ń gbàdúrà tó ẹ kọ́lọ́run kó fọwọ́ tọ́, Olúwa kó fọwọ́ tọ́, Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ yín. Receive the blessing of God. No more delay, no more deny. So shall it be. Father, answer the prayers of your children. K'Olúwa kó gbọ́ bẹ́ẹ̀. In Jesus' name we pray. Let God answer speedily. K'Olúwa kó dáhùn kíákíá and supply your needs. Kó dá yín lóhùn lórí ẹ̀bẹ̀ yín. K'Olúwa kó dá yín lóhùn kíákíá. And let God supply your needs. Ohun tẹ́ béèrè inú àdúrà ẹ̀ kó rí bẹ́ẹ̀, kẹ́ ẹ rí gbà bẹ́ẹ̀. Ohun tẹ́ béèrè inú àdúrà ẹ̀ kó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀. K'Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ fún yín. Kí orúkọ Olúwa kó di gbígbé ga o. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ilé rẹ ò ní dàrú. Ilé rẹ kò ní dàrú. Ilé rẹ kò ní dàrú. K'Olúwa kó ṣe àwòdá gbogbo. In Jesus' name we pray. Amen. Gbogbo tí ọ̀tá gbè sínú ayé rẹ, Olúwa fà á tu. Gbogbo irúgbìn òkùnkùn, Olúwa fà á tu. God of heaven, uproot it. Gbogbo olú òkùnkùn, Olúwa fà á tu. The Lord will confirm his word in your life. Olúwa yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ fún ọ. Gbogbo irúgbìn òkùnkùn, Olúwa fà á tu. The Lord will confirm his word in your life. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Let's just put the matter the prayer continue. Don't worry about a few days. As the prayer continue all the time. But in a few days, don't worry. You are not sharing Jesus. And remember, the prayer continue tomorrow. And also, you can still invite your friends and family to also be a partaker of it. The Lord Jehovah God bless you. Kọ́lọ́run kó bùkún yín. Kọ́lọ́run kó gbé ọwọ́ yín sókè. Kójú má ṣe tì yín. In Jesus' name, our Lord we pray. Amen. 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 Thank you for being here and thank you for your support. God bless you. Bye bye. Olúwa ṣe mí o, mo yọ̀. Olúwa ṣe mí